Yukio non intende gagi masen Fulaxon.
Ìwọ ikọ́ yìí tó ń bá mi du ìyàwó inú ọkọ̀ ọ̀gẹ̀dẹ̀ la wà báyìí. Bó ṣe wà yìí, máa jẹ́wọ́ fún ẹ pé èmi gangan ni Fàálùkù tí gbogbo ayé mọ̀ sí igúnlé kòkò, ajá ló fẹ́ parun, gúdúgúdú abẹ̀yìn jákànjákàn. Èmi tí ìyá bí tó fi ọ̀já rọ̀gbọ̀rọ̀gbọ̀ pọ̀n. Ohun tí a bá wí fún ọgbọ́, òun ni ọgbọ́ máa ń gbọ́. Ohun tí a bá wí fún ọgbà ni ọgbà máa ń gbà. Aago 2 ọ̀sán ni ọmọ secondary school àti primary school máa ń jáde. Agbádá kì í ní àpò, ẹ̀pà kì í ní egungun, búrẹ́dì kì í nẹ́jẹ̀. Ikú kọ̀ yìí, lénìí lénìí ló máa rí ayé mọ́. Ikú kọ̀ yìí ooo! Ikú kọ̀ yìí ooo! Ẹlẹ́ẹ̀kejì rẹ nìyẹn o. Tí n bá pẹ̀ lẹ́lẹ́ẹ̀kẹta tí ò bá dáhùn, ó jẹ ewúrẹ́ jẹléjẹlé, ó jẹ àgùntàn jẹmọ̀jẹmọ̀, gẹ́gẹ́ bí babaláwo mi ṣe ní kí n pè fún ẹ. Ikú kọ̀ yìí ooo! Káàbọ̀ ikú kọ̀ yìí, ṣùgbọ́n ẹ̀yìn kọ́ ni mo ní o kọ sí mi. Ojúlọ̀rọ̀ wà, nítorí pé mo ti sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé aago 2 òun ni ọmọ primary school àtọmọ secondary school máa ń jáde. Agbádò ńlá pò, tí n bá dẹ̀ pòkú ní kókósẹ̀, àlàyé ló máa ń dáhùn. Ikú kọ̀ yìí, kọ wájú sí mi kí n kó o bá mi sọ̀rọ̀, ojúlọ̀rọ̀ wà. Ikú kọ̀ yìí, kọ wájú, àní o kọ wájú sí mi, wojú mi, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣàngó Olúkòso ọkọ ya, iná lójú iná lẹ́nu, àjàlóró oníjà àrá. Ṣàngó tó bímọ méjì tó nà kan pa lọ́jọ́ kan. Ikú kọ̀ yìí ò fẹ́ piná wá fún ẹ láti ọ̀run. Tí n bá ti pè lẹ́ẹ̀mẹ́ta, kí iná dáhùn lára ẹni. Ṣàngó! Ṣàngó! Ṣàngó!
For the bad guy, tẹ́ bá gbọ́ tí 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 ká. Pàtẹ́wọ́ for the bad guy, tẹ́ bá ti gbọ́ tí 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 ká. Pàtẹ́wọ́ for the bad guy, guy.
Oya, spread your legs like a rumor. Ó dá mi mọ̀ ní ìtumọ̀. Mo ní kò gbọ́ ní fún mi, ó ń question mi. Ṣé brain ẹ ò ní túmọ̀? I like slim girls, I wear big pint. Small body and big bra. Mo máa need blood tó ti.